O. Ẹ pẹ̀lẹ́ o.
Yes, sir.
Ẹ ra o.
Kí lẹ fẹ́ o? Àríjẹ̀dì, ọ̀pẹ́ ẹ̀yìn, alẹ́, afàtọ̀, èwo lẹ fẹ́ ń bẹ̀?
Ẹ tó níbí gangan kọ́?
Àkó wọn sí ilé, ṣùgbọ́n ìtẹ́ bá fẹ́ ẹ sọ fáwa, àwa náà tó láti dá yín lò.
Ṣé kìí ṣe tó níbí ní ni? Òun gangan mo fẹ́ rí.
Ẹ ta ẹ.
Ah!
Tani mo wò yìí?
Òkèlè.
Lámbẹ̀.
Òkèlè.
Lámbẹ̀.
Ah!
Mo dára. Òkú àbẹ̀yàn.
Níbo?
Ṣé ẹ máa ń wá látọ̀run wá mu jẹ̀dí?
Ìwọ sọ bẹ̀rẹ̀ grand ni. Ọmọ yòókù tó jáde.
Ah, mo gbé.
Kí ni? Kí ló bá ṣe? Ah! Òkèlè.
Àǹtí mi o.
Òkèlè.
Àǹtí mi.
Ọmọ lọ́wọ́.
Àǹtí mi o. Tuntun tún ti dé o.
Òkèlè sí òsì.
Ẹ má bọ̀, tuntun tún ti dé o.
Kínú ṣé ìṣe kò ti dáràn o?
Ọlọ́run já dáná. Ìtí mo rí ẹ̀ rí.
Kínú?
Ẹ má bọ̀.
Sí òsì.
Ẹ má bọ̀.
Tọ́ni. Mo dáràn.
Ẹ wá àǹtí.
Lábẹ́.
Ẹ wo làǹbẹ̀.
Rámọ́tà.
Ẹ wo. Làǹbẹ̀ ni.
Rámọ́tà.
Lábẹ́.
Ẹ gbà mí.
Kí ni?
Kí ni?
Oko lẹ́yìn tiẹ̀ jù.
Lábẹ́.
Ìyá pẹ̀lẹ́ mi dà.
Kí ni ṣe yé? Ah! Rámọ́tà. Àṣírí òótọ́ ni pé ẹni tó kú àtẹni tó sọnù wọ́n gbàdà pàdé ńjọ́ kan. Rámọ́tà, ṣé n tí o ṣe fún mi yìí dáa?
Tí mo ṣe fún ọ? Kí ni mo ṣe fún ọ? Làǹbẹ̀. Ẹ ṣé ó ti gbàgbé gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí mi? Kéèyàn kàn fọ̀rọ̀ lẹ̀ kọ́ mọ̀ sọ ni. Ṣé ọmọ gbogbo tójú mi rí ni?
Ẹ wo Rámọ́tà, nígbà tó o fi èmi náà lẹ̀, ojú mi mọ̀ ríre. Bẹ́ẹ̀ ni.
Kásá tiẹ̀ dúpẹ́. Bí n bá lọ lọ́jọ́ kìíní àná, n ò ní débi mo dé yìí o. Mo sì mọ̀ pé wọn náà sùn, ń lọ sí sún síwájú. Ṣèbí àwọ̀ rẹ lọ́tùtù yìí.
Sún síwájú bó o? Kí lórí tó fi ní mo sún síwájú?
Àwọ̀ rẹ lọ́tùtù yìí.
Ẹ mọ̀ gbọ́ Rámọ́tà. Ṣé bí tí èsì mọ́tò tí mo gbà débi ló jẹ́ kí n tutù díẹ̀ báyìí? Àgbàwọ́ mọ́tò mo ń ṣe lẹ́kọ̀ọ́ yìí, kọ́kọ́rọ́ rè. Mọ́tò ọ̀gá mi mo gbé wá.
Àgbàwọ̀ ọkọ̀?
Bẹ́ẹ̀ ni.
Dírẹ́fà ni ọ́.
Ọ̀gá mi ti wá ràgbó lọ́dọ̀ rẹ̀ ń bírí tó sì ti wá dúpẹ́ oore, ó ní mo wá tọpasẹ̀ wá pé ah, mo fẹ́ mọ ibi tó ga ìtìràgbò yìí ló jẹ́ ń débí lónìí.
Dírẹ́fà ni ọ́.
Dírẹ́fà ni mí.
Mo dáràn.
Ẹ wá gbọ́ o Rámọ́tà, ṣé kìí ṣe àwọn ṣàlàyé ẹ̀ táwa ṣe ń lù wá tẹ́lẹ̀ náà ló tún bá débi? Èkó ní bí ibi lajú dọ̀dọ̀ wa lọ o.
Lábẹ́ dákun, má fọ̀rọ̀ kọ́rọ̀ lọ mi.
Kí ló dé?
Bẹ́ẹ̀ ni, èmi lọ kọ́ṣẹ́, mo sì ti mọṣẹ́ ní ìsìn ni mo ṣe dá empire mi lẹ̀. Bẹ́ẹ̀ ni, akọ́ṣẹ́mọṣẹ́ ni mí o. Ṣàlàyé sì ti di gẹ̀rẹ́gẹ̀dígẹ̀ báyìí ní ìsìn tí gbogbo ayé mọ̀. Global network sọ̀rí Ṣàlàyé empire ń bẹ̀ wá bọ́ọ̀rì.
Mo rí.
Ẹ wọ́n kọ́ bẹ́ẹ̀ ni. Ṣàlàyé empire ló ń wò yẹn. Ṣàlàyé mi ti tóbi. Kódà mò ń gbàgbọ́ fún wọn tí wọ́n ń gbé lọ ìlú èbó.
Mo fọ́ o.
Bẹ́ẹ̀ ni. Bí mo ṣe wà yìí, mo ní NAFDAC ìjọba. Bí mo ṣe jókòó, ìjọba mọ̀ kẹ́ mo jókòó. Bí n bá dìde nísìnyí, wọ́n mọ̀ kẹ́ mo dúró. Bẹ́ẹ̀ mo sọ.
Ìjọba wọn kọ́ wà ń bí.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ń gbé dúró tẹ̀lé ọ ni.
Èmi ọmọ fún ọ o. Àmọ́ bí mo ṣe wà yìí, ìjọba mọ̀ bí mo wà. Wọ́n sì mọ̀ tí mo ń ṣe, wọ́n mọ̀ tí mo ń ta. Ìjọba sì lọ́wọ́ sí. Kódà àwọn gọ́fúmẹ̀ntì gan, wọ́n wá mutí lọ́dọ̀ mi bí.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ mo sọ.
Kọ̀mọ́sí tọ́lọ́hún ò lè ṣe o. Ṣàlàyé mi jó ní ló ti wá gbẹ̀rẹ̀ gẹ̀gìjẹ̀ tó wá fẹ̀ tó báyìí. Èmi mo sá jẹ́ ṣàlàyé gẹ́gẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Lámbẹ́. Mọ́jì yóò yá o.
Kí ló dé?
Ah! Búdọ̀gì mi bẹ́ẹ̀ lẹ́kùlé. Bí bá túlẹ̀ fún ọ nísìn, yóò ya ọ wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Jọgọdọ ń bẹ́ ń bì. Bó bá lu ọ̀tán tó kí ọ̀tán yóò wá tí ọmọ kejì ń bẹ̀ ọ́.
Ọ̀làjà ni.
Èèyàn lámọ̀ tí mo bẹ̀. Ilé ajá èèyàn la tí mo bẹ̀. Ọ sì máa jó ajá ni.
Mo dáná.
Bẹ́ẹ̀ mo sọ. Jókòó rẹ jẹ́jẹ́ o. Bàbá ṣetán, ṣe fàájì rẹ̀ kọ́ ọmọ lọ ni o. Mo sọ wàhálà o. Àṣà pé ṣàlàyé rẹ̀. Ṣàlàyé.
Mọ̀kán o.
Ó pa ẹnìkan sáré lọ yàgbẹ́. Ọmọbìnrin mi yà wá. Ìgbẹ́ ló ń gbọ̀n mi.
Ìgbẹ́ òun ni ó sì pọ̀. Alájẹjù. Nígbà gbogbo yín ti wá pé ní ìsìn. Sẹ́rẹ̀ ń tọ́jú kò yìí.
Àmọ́ wọn.
Dúró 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 bí àjọ focus. Àmọ́ wọn. Ṣèbókù ọjọ́ sí rè tó wọlé dé níjọ́ àlàmísì.
Tó kélé da yẹ̀pẹ̀ sí wọn lára tí ìyá wa sọ òkúta.
Ìyàwó náà tún wá ń sọ̀kò àṣetánì mọ́.
Àwọn wọn.
Tẹ́ ẹ ya wèrè. Òkú wo ló kún lẹ́yìn tí wọ́n ń lẹ̀ yẹ̀pẹ̀ tí wọ́n ń lẹ̀ yẹ̀pẹ̀ síla?
Ṣèbí white lẹ́wọ̀ yìí.
Owó dẹ́ dùn.
Sórí ilé ìburú ni. Sókú ọ̀run a máa wọlé sí. Òkú ọ̀run máa kó ẹ̀mbrọ́dì ṣiṣẹ́ ni. Ṣé ẹ fẹ́ sọ mí dòkú ògùn ni? Sórí yé burú ọ̀run yìí ni. Tẹ́ ẹ wá kó ọ̀run á rí bí bèbí surprise. Ẹ sí lórí yín. Ẹ rẹ̀ tiẹ̀ ní abẹ́ rà. Ẹ sí. Mo ní ẹ sí.
Sórí ibùrú bọ́díkẹ́sì.
Wọ́n ní èsì ṣé ẹ̀gbọ́ràn ni.
Eléyìí ò tiẹ̀ nínú lórí. Sórí ìjẹ́ lójú àgbà fún báyìí. Orí lè má ju ẹsẹ̀ o, ṣùgbọ́n ẹ kí n ti bẹ́ẹ̀ mẹ́kọ̀ọ́ jọjú ni. Ìtì orí rẹ̀ òfin dáa ti sàlẹ̀ ò lè sún wọn. Ó búrọ̀sì ẹ̀.
Ìyẹn náà ti tó.
Dáadáa o sì.
Dá.
Àgbà yín ló kù.
Ó ti tó, ó ti tó bá wọn.
Mo ti gbọ́ jàre.
Tó mọ̀ bínú.
Torí ẹ̀ ló jẹ́ sí fìlà pé wọ́n lè dá mọ̀. Tó kù mọ́dé fìlà lórí ibu lọ́rùn yìí láì. Òkú mọ́dé ara fìlà òfì báyìí.
Mọ̀ bínú.
Ní ìbínú jàre.
Ní báyìí, ẹ tẹ́tí yín kẹ́ ẹ gbọ́ o. Ọkọ mi nìyí o, Olúwa là ń bẹ̀. Ọkọ mi tí mo sọ̀tọ̀ rẹ̀ fún yín lọ́jọ́ sí.
Allahu Akbar. Ẹ lẹ́ ẹ rọra sà.
Ẹ sì èrè ni. Tálẹ̀ kírun sí la. Torí yín dàrú ní sáfẹ́ sọ́kútò kútó tọ́ ni. Tí mo wọ́n ṣe Allahu Akbar ẹ lọ yí dì ní. Kí ló dé dẹ́ pé kábàrà? Bàbá yín ìmọ̀ Ìbàdàn ni. Ẹ torí ẹ̀ mọ̀ ẹ̀ wà dáa. Ṣé wọ́n mọ̀ kírun sí mi láàrin? Nígbà tá a kò kú ẹ fẹ́ mọ̀ kírun sí mi. Wọ́n dẹ̀ Allahu Akbar. Tó bá yẹ ṣe é tún yẹn dàda ńlá rí yín. Ṣé fẹ́ mọ̀ kírun sí mi láàrin? Wèrè náà mọ̀ ẹ̀rẹ́ ìbòrò tí náà wèrè ìjà.
Olóbùkún ló pọ̀ nù wọn. Mo mọ́lẹ́jì wọn ni.
Ọmọ ṣé ò sí mọ́, ọmọ ṣẹ́ ló kú o.
Ọmọ ìyá tiẹ̀ làwọn ilé. Ẹ dìde.
Ẹ má bínú.
Ẹ̀yin wèrè wọn wọ̀nyí. Bẹ́ẹ̀ bá mọ̀ ẹ́ sí pẹ́ mọ́. Ẹ wo lòkú bàbá bàbá yín tẹ̀ rí kí. Ara dírámà tí wọ́n ní káyé mọ́ ṣe lójú àwọn ọmọọṣẹ́ náà nù. Bẹ́ẹ̀ bá ti rí yàn tán báyìí, sí fínìsì ni. Kọ́gọ́ mọ̀mọ́ síra lẹ̀tọ̀ lójú ọmọọṣẹ́ nínú. Wọ́n ń sọ̀kò fún, wọ́n ń da yẹ̀pẹ̀ sí la.
Ọ̀dọ̀ òsì Morocco sí Spain tí wọ́n kọ́ lọ Libya. Àwọn ọmọ dáadáa yà.
Ẹbẹ̀ ara yín ẹ kó sí lọ. Ẹ̀yin olóbùkún wọn wọ̀nyí. Tẹ́ bá fẹ́ ṣòfò síneke. Tẹ́ fẹ́ kí yóò jẹ yín. Ẹni tí ò bá fẹ́ disco mi ronú yín. Kọ́mọ́ disrespect rẹ o, ọkọ mi ni. CEO nu.
Ẹsẹ̀ hallelujah.
Ilé ìsákò lọ́dọ̀ burú ni o.
Bẹ́ẹ̀ ni ó jẹ́.
Ẹ rí i pé irun rẹ̀ kan pupa, irun rẹ̀ kan dúdú. Iṣẹ́ bí òde nu, wọ́n ti sàṣì jìnnà. Kí ló dé?
Mọ́ bínú là ń bẹ̀. Àwọn ọmọọṣẹ́ mi nù. Àwọn wèrè tí mò ń kó kí nu. Bodyguard mi ni, Jogodo ní jẹ́.
Eléyìí. Bodyguard ni ọ́.
Bodyguard ni.
Kí ni jẹ́?
Fùfú ni.
Ẹ máa fún jẹ. Ẹ jọ́ máa lé tẹ bá fẹ́ bá rò. Bodyguard gbọ́dọ̀ máa dúró gangan báyìí ni. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ lọ́gá yín sọ wò. Èmi tẹ́ ń wo èmi lọ kọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi ló lówó orí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi gángan ni sétọ̀ ṣàlàyé tẹ́ ń wo yìí. Wọ́n bá gbé ní sétọ̀ èmi gángan mọ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Èmi gángan mo ní ṣàlàyé. Kótó wá di pé ó bú rẹ̀ gẹ́dẹ́ bó ṣe bú rẹ̀ gẹ́dẹ́ yìí. Èmi ni creator rẹ̀. Bá gbọ́ creativity. Èmi ni mo mú ṣàlàyé wá sáyé. So ẹ mọ̀ rí mi fẹ́ rárá. Bí ẹ sẹ́ni àrífín o. Kí ẹlẹ́lẹ́mọ̀ tó jẹ ní àrífín wájú olú ayé owó lọ́nà o. Bá gbé ẹlẹ́lẹ́ kì í sẹ́ni àrífín. Ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ sani yìí. Ẹlẹ́lẹ́ kì í sẹ́ni àrífín. Ẹ sòrí rẹ̀ yọ wọn yìí. Ẹ kárí láì.
Ní báyìí, ṣé kò sí wàhálà mọ́?
Ẹ ìyàwó, ẹ má bínú, ṣé gbogbo tá a bá ti ń tà látàárọ̀ tẹ́ bá ti sílé ká máa kó fún new CEO?
Tí ẹ ó yẹ ni. Bẹ́ẹ̀ mo sọ, ó ní santo dájẹ́. Wọ́n kó bèbí ó ń ké sí ẹ lórí ni, orí rẹ̀ burú ni. Ládùúrú ìyà tí mo jẹ kí n tó rí bíbà gbélẹ̀. Ládùúrú àgbo tí mo kiri. Tí mo ta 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 ń bọ́ stọ̀pù, tí mo ta ń gọ́tà. Mo wá kówó rẹ̀ jọ tán. Mo wá ra lé. Mo ṣe ṣọ́ọ̀bù rí gidi. Àwọn náà fẹ́ máa kọ́wọ́ mi fọkùnrin. Èmi ò fọwọ́ mi fọkùnrin ṣeré o. Ọ̀tọ̀ lówó. Bó ti sọ lẹ́ẹ̀kan, ọ̀tọ̀ lówó ọ̀tọ̀ nìyí, ọ̀tọ̀ lówó tèmi, ọ̀tọ̀ lọ́rọ̀ kọ́ o. Ìmọ̀ kẹ́, ìmọ̀ gẹ̀kẹ́ yìí náà mọ̀ kẹ́. Àmọ́ owó mi, àpò mi ní ògbé o. Àpamọ́wọ́wọ́ àtàrẹ̀jẹ̀rẹ̀ ọjà ni o. Mo fò sí o.
Ramata, ayé àwọn old school ló ń lò. Ayé ìsìn tó fòrà ló kọ tí ẹ ń pọkùnrin. Àwọn ọmọ ilé máa fọkùnrin lówó ní. Gbogbo school style gbogbo tiẹ̀ hùn. Ẹ gbogbo ẹ sórí rẹ̀ yọ ọmọ yìí. Ẹ àwọn oríire lẹ́sìn oríire plural. Ẹ pẹ̀lẹ́ ẹlẹ́.
Ẹ fọkùnrin lówó. Ẹ kó ṣe ọmọ lọ.
Ẹ rọra o.
Ṣé o sì tẹ ẹ̀kọ́ tí wájú ọkọ mi? Ẹ̀kọ́ tí lẹ́yìn wẹ̀rẹ̀ yìí.
Bàbá yóò ní gbádùn. Ẹ̀kọ́ tí wájú tèmi ṣé kí n máa mú mi ní? Láì ṣe radiator.
Bó ṣe máa lọ bá boyfriend wọn ló ń wà lára wọn.
Ọdẹ rẹ yìí kọ́lọ́ ọ̀bọ gbà sómo ló ti gbà ná ìlú wo ló ti ṣékùn náà ni.
Èkó iná ni.